Ìdùnnú ṣubú layọ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ Omituntun Benedict Foundation nípìnlẹ̀ Ọ̀yọ́. Àrà ọ̀tún lọ́dún tuntun, Olóyè Benedict Akika Àgbàkin Ọlọ́rundáàbá àti Mayegun tìlú Àkóbọ̀ tún ti gba ọ̀nà àrà yọ bí ọjọ́ nígbà tí ó ṣe ayẹyẹ àjọṣepọ̀ ọdún tuntun fún gbogbo ọmọ ẹgbẹ́ Omituntun Benedict Foundation tó wà nílé rẹ̀ tó wà ní Ọlọ́rundá lánàá ọjọ́ 31 oṣù kìíní ọdún tá a wà yìí. Ayẹyẹ ọ̀hún ni láti ṣe ìgbélárugẹ ẹgbẹ́ OBF tó lé ọdún kan sí i. Láàárín àwọn tó péjú-péjọ fún ìyẹ́sí ni a ti rí alága ìjọba ìbílẹ̀ Lágelú, Honourable Kazeem Gbàdámọ́sí, tó ṣe àdúrà àti ìdúpẹ́ lọ́wọ́ Àgbàkin fún ọkàn mímọ́ tí ó ní láti fi máa ṣe fún ọmọdé àti àgbà nílùú tó ń jẹ́ ìgbáládùn àwọn iṣẹ́ takuntakun tó fi ń dun àwọn aráàlú nínú. Bákan náà, ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀dọ́ àti eré ìdárayá nípìnlẹ̀ Ọ̀yọ́, Honourable Wasilat Adégòkè, gbé gbòòsà káre fún Máyégún tìlú Àkóbọ̀ yìí tí kò dẹ́kun láti máa ṣe fún mùtúmùwà. Níbi àpéjọ ayẹyẹ ọ̀hún ni a ti rí Ọ̀gbẹ́ni Maudu Misbaudeen tó fún Olóyè Akíkà ní àmì ẹ̀yẹ àpọ́nlé látàrí ìfẹ́ tó ní sí gbogbo ẹ̀sìn láì ṣe ojúsàájú. Díẹ̀ nínú àwọn tí kò gbẹ́yìn níbi àpéjọ ọ̀hún ni alága ìjọba ìbílẹ̀ Lágelú, Honourable Kazeem Gbàdámọ́sí, kọmíṣánná fún ọ̀dọ́ àti eré ìdárayá, Honourable Wasilat Adégòkè, olùrànlọ́wọ́ àgbà sí gómìnà Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ Victor Ọlọ́jẹ̀dé, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní Lágelú, Honourable Abideen Adétòkunbọ̀ Adéàga, olóyè àti Alhaja Wùnmí Ọmọbáyọ̀nlé Ìbítóyè, Honourable Makadov àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom.